L'aéroport international de Nsintani. Attends-moi. Obi bom mo de jour, attends-moi. Ye bi bom me bengonsi, attends-moi. Ye bi bom me wa bi bom ngati.
Bibam, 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 bibam.
Num lensie.
Bibam, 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 bibam.
I swear to God.
Bibam, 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 bibam.
Bale, bale.
Bibam, bibam, bibam.
Oh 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 ya ya ya.
C'est la Coupe du Monde.
Ya Ya. Oh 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 ya ya ya. Ya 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 oh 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 ya ya ya. Ya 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 meni ya ya ya. Babula oh, babula oh, babula oh ya ya ya. Wana the wulwe kambi bangumbe. Wakum na wulwo kambi mamita. Wa jinjet mopo kambi ba momveno. Wa bien wulwo kambi ba me. Dorine Chamba Enama, ma sœur chérie. Lima kum Paris, Bruxelles, ngo famele mama kumo. Malima ngwa America lo, bon America le manja ngwa. On va s'amuser, Toi et moi, on va rigoler.
Wait and see.
On va dialoguer.
Wait and see.
Toi et moi, on va se promener. On va s'embrasser.
Wait and see.
Toi et moi, on va jubiler. Yamblangi bibam, oh bibam, mo masulama bibam, oh bibam, mo majunga attends-moi. Ye bibam, me ensemble attends-moi. Oh bibam, mo bengonsi attends-moi. Ye bibam, me yomanduma attends-moi. Oh bibam, mo wa bibam ngati.
Bibam, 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 bibam.
Num lensie.
Bibam, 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 bibam.
I swear to God.
Bibam, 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 bibam.
Bale, bale.
Bibam, bibam, bibam.
Alaji, Alaji, kai walai. Nyanga kui, kuza kwibo, nyanga kui, kafando, nyanga kui, ole yao, nyanga kui, ondishino, nyanga kui, machatao, nyanga kui, mandalio, nyanga kui, kafando, nyanga kui, yemenie, nyanga kui, mumilo, nyanga kui. Wasam nyambena,
Sam kumam,
wasam bam samo, kusabo kunyangna,
sam mulam,